Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arawa. My name is Arawa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and do not forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Do not forget, for any of your advert, your support, or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave a line around in the comment section area. Quickly, quickly, let's welcome our Olori, our new Olori, Olori Opeyemi Elizabeth, Dr. Elizabeth Opeyemi, a practicing doctor, not just the one tí wọ́n lu tí wọ́n plaster orí ẹ̀ pẹ̀lú. Ẹ má jẹ́ tí ń sọ̀rọ̀. Before we get into that, let's listen.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà kọ́ bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni? Ṣé gold lẹ rà ni? Ṣé bàtà lẹ rà ni? Ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Our Olori, Olori Dr. Elizabeth Ọpẹ́olúwa Ògúnwùsì, she's back. She's back to our palace. Ẹ mọ̀ pé mo kú sọ pé àwọn tó máa sunkún kọ́ máa tí sunkún ti Mariam nìkan, because márùn-ún ni bàbá àtiwá máa fẹ́ kábíyèsí, márùn-ún ni bàbá máa fẹ́ wọlé lẹ́ẹ̀kan náà. So kán tètè, kán tètè, kán ní sùúrù tí wọ́n sì máa sunkún dáadáa. Ọpẹ́ Olúwa is back to the palace ooo, a kú oríire. I'm supposed to announce for the Ashley home, but to me, Ashley is already, she's already a wife, so I don't think it's actually necessary for those of us that know that know.
Nítorí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ro ẹjọ́ olórí burúkú kiri náà ni wọ́n ṣe fẹ́ ṣe ìtọ́ fẹ́ ṣe, because ordinarily, Ayaba Ashley, like I formerly call her, èmi ti rí gẹ́gẹ́ bí ìyàwó lọ́jọ́ tó ti pẹ́, so formality ni gbogbo ètò dẹ̀ tó kù. They all understood the assignment gidigba. Palace wa ó máa wò ó, àwọn tó jẹ́ pé kinní kan, they are not fine, they are not ṣẹgbá, they are not ṣàgbọ̀n. Ilẹ̀ Yorùbá, fine kan náà fi ń lọ ilé ọkọ náà fi ń gbélé ọkọ nílẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ̀ ó fine náà lẹ́tẹ̀ ẹ ṣe tí gbé sílé látijọ́, ẹ ṣe tí fọmọ yín fẹ́ abẹ́ẹ̀rí nǹkan. Káàbọ̀ sí ọtí palace bàá mi Ọpẹ́ Olúwa Elizabeth.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kì í wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest. Now, try the best.
Hey, Toby Phillips. Toby Phillips. Her family will come now and start commenting and say, "I don't like her. I'm this and that." Toby Phillips. Wait, so Toby Phillips wants to be an Olori in our palace. Hey, a woman that does not like to be cheated on. Wait, what is she supposed to come and be doing in our palace exactly? Because this lady, I don't have anything against her anyway, but I'm not a fan of her, and I think it's just because she seems to be, when it comes to maturity, I don't see it in her. Although the ex Olori and her family really, they really, really had, they jealous this girl that time. Oh, especially the family of the let me gist you one gist like that. Have a boy náà ní nǹkan. Akuti ní àní sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé they wo, especially one time that the ex Olori first of us left that time, that she left that time. Bàbá ò tiẹ̀ rí tiẹ̀ rò. Bàbá ò tiẹ̀ rí tiẹ̀ rò. She left one time like that thinking Baba will call her back, Baba will be begging. Bàbá ò tiẹ̀ rí tiẹ̀ rò. Before you know it, Toby Phillips is already bàbá tí ń gbé Toby Phillips jáde o. In fact, wọ́n jọ tẹ lọ party gan ní tiẹ̀ tí wọ́n jọ lọ function an event ní Ifẹ̀ ńgbà náà. When they saw it, when the sister oh the this thing saw it like this, ah, wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Mo fi pé the ex olórí mọ́ra went to ó jẹ́ padà kò rí tiẹ̀ ro. Ah, àtìgbà yẹn ni wọn ò ti like Toby Phillips o. Ah, nígbà yẹn báyìí, they always comment, they always comment, they always comment, they always comment sí palace báyìí. Mo bá ṣe pè àwọn bá ṣe pè àwọn ọmọ mílíkì kiri, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ṣe pè, wọ́n bá ṣe pè ní wọ́n. Ah, wọ́n kọ̀ jealous gẹ́ ìgbà yẹn pé ah ah, ọmọ kékeré yìí, you know what she has achieved. Although Toby Phillips is more in age, but she has really done really, really well for herself. She has made a name for herself And she's literally very educated. She has made a name for herself. She has done something. She's an entrepreneur that she's working hard. She's not an kò ń ṣe àwọn kásùn kájẹ enterprises. She has really made a name for herself. She has made a stand for herself. And she's equally educated as well. She's traveling, she's striving to be the best in everything she does. She's into multiple things at the same time, which is fine, by the way. Ṣùgbọ́n, ah, wọ́n ti rò wípé the ex olórí nìkan ló yẹ kó jẹ́ ààyò bàbá. Nígbà tán wá rí Tobi Phillips, wọ́n wá pé ẹ́, ah, eléyìí náà mọ́ pa o, ẹ́ eléyìí náà, ah, àwọn náà lọ kúkú lọ pera wọn, ó jẹ́ tètè padà. Kò rí tí èrò tòótọ́ dẹ̀ ni, kò dẹ̀ rí tí èrò tòótọ́ ń gbà yẹn náà dẹ̀kẹ̀rẹ̀ náà ni. Àní wíbẹ̀ ká kú bẹ̀. Ẹ já padà sórí ọ̀rọ̀ Tobi Phillips, àmẹ́bọ̀ yìí pọ̀. Tobi Phillips, you want to wait, Tobi Phillips, wait, truly, truly, you want to be Olori in our palace? Truly, truly, you want to? I'm asking Tobi Phillips. So Tobi ń gbọ́, you want to be Olori in our palace? All those your childish video you do up and down on Instagram, on Facebook, are you ready to stop it? All this your childish. I have a problem with Tobi's dressing. That's just personal opinion. I have a problem with it. I think she's too, when it comes to maturity for that palace, for that throne, for that ite, I don't see it in Tobi Phillips. Have you seen her speak? I mean, have you really seen Tobi speak? No. I think she's way too, when it comes to the maturity to handle that throne, I don't see it in Tobi Phillips. Anyway, that's just my own personal opinion. And then with everything she normally say and does on her videos and stuff, Tobi, a woman that does not like to be cheated upon, what are you coming to come and be doing in our palace? To like what should be a business of such woman with a king for that matter? Eh? Ah. Èmi ò mọ̀ o, but Tobi Phillips lọ tètè lọ jókòó kó lọ pe ẹ̀dọ̀ àti òróǹro inú ẹ̀ wò dáadáa dáadáa dáadáa. Don't come and be telling us stories that this thing be tomorrow. Torí èmi máa jẹ́ number one person tí màá kọ́kọ́ bó ẹlẹ́gba nídìí ni òfà àtìdúgbọ́ lẹ́nu mi yẹn. Lọ tètè lọ jókòó kó lọ bí ẹ̀dọ̀ àti òróǹro inú ẹ̀ dáadáa, because you normally say it on your post dáadáa. A woman that does not like to be cheated upon, a woman that does not like to be cheated upon. You have no business with a king yo. You have no business with a king. Ọba tí wọ́n ń ṣe oníyàwó kan o. Má wọ ọdún kọ́ máa sọ pé kìnnì kan kìnnì kan o. Kò má rí bí àwọn tibì kan, àwọn ayé ìgbà kan, àwọn tì kan o. Tí time wọn ti lọ, tí wọ́n ti yẹ pé wọ́n ti tó bá yá, wọ́n ti sọ pé èèyàn kan là tún bá wí. A lè sọ̀rọ̀ báyìí kọ́ má times ẹ̀. A guilty conscience ló ń bọ́ọ̀rì gbogbo wọn. Tí n bá sọ̀rọ̀ kan báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa times ẹ̀ sí àwọn kan tí ò dẹ̀ ṣe pé àwọn kan ni mò ń bá wí, but wọ́n ti sáré times ẹ̀ sáwọn kan nígbà tó jẹ́ pé ẹ̀rí ọkàn wọn òun ló ń jẹ́ wọn. Tó máa sọ wípé beauty, ah, Tóbi fine, ká má parọ́. Ó ní beauty, ó ní beauty. Àbẹ́ẹ̀rí stature, ẹ̀ẹ́rí stature Ọpẹ́yẹmí. Báà mi ò kì í jẹja inú èrè. Ẹ̀ẹ́rí stature Ọpẹ́yẹmí, ẹ̀ẹ́rí stature Ọpẹ́yẹmí, ẹ̀ẹ́rí stature Dr. Elizabeth, ẹ̀ẹ́rí ọmọ tó na ọmọ pa tó bá wá ní à àwọn kan tí ń pè mí o. Ẹ gbogbo wọn ò fine, wọn ò fine tó the ex olórí, wọn ò ṣe gbá tó the ex olórí. Irú aṣọ wo ni kinní kan wọ̀ yìí? Irú aṣọ wo? Wọ́n wò pé kí ni ọ̀rọ̀ òpònú tẹ̀ ń sọ lẹ́nu báyìí? Bí mo ṣe dá àwọn tó pè, bí mo ṣe dá yín lò tẹ́ wá wò pé òpònú ṣe mọ̀ bí mo ṣe dá yín lónìí. Mo lọ́rọ̀ òpònú wo lẹ́ ń sọ lẹ́nu? Tó bá jẹ́ pé fine èyí ò ṣe lọ, ẹ̀ ṣe lọ, ẹ̀ ṣe kí ló dé tẹ̀ ṣe tí gbé fún ọmọ yín kó fẹ́ sílé láti jọ? Ṣé fine lobìnrin fi lọ tẹ́yìn ìgbà tẹ́yìn lọ ilé ọkọ yín, wọ́n sọ fún yín pé fine lọ, ìyá yín pé ìjókòó pé ẹwà ló ń gbé lọ ilé ọkọ ni? Ṣé rò pé ẹwà lọkùnrin fi ń fẹ́ obìnrin sílé ni? Bọ́kùnrin bá ń fẹ́ obìnrin sílé nítorí ẹwà, in fact, ó yẹ kó ti fẹ́ wọn tipẹ́ kí bàbá tó tẹ̀ tó pàdé ẹ̀sọ́ lórí. Ó yẹ kọkùnrin kan ti sùn, ó yẹ kó ti gbé tipẹ́tipẹ́. Ká ní pé ẹwà ni ọkùnrin ń wò lára obìnrin kó tó fẹ́ obìnrin, ó yẹ kò yẹ kí bàbá tiẹ̀ pàdé ẹ̀ rárá. Ó yẹ kó ti fẹ́ tipẹ́tipẹ́. Ẹ̀ aláìlélẹ́ ìta ń sọ yìí náà tí bàbá tó yẹ wọ́n tí wọ́n ti tán ti kúrò nílé bàbá nísìn, kò tí ló ní going to one year, ó máa tó pé one year nísìn, ó ti lé ní oṣù 10. Ṣé kàwá ti rọ́kùnrin kankan tá ti gbé ní pé ẹ́ beauty lélẹ́yìí ò jẹ́ ìsáré gbé? Ká ní pé ẹwà ni ọkùnrin fi ń gbóbìnrin sílé. Ẹ wò, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ o. Ṣé mọ̀ pé jẹ́jẹ́ mi mo máa ń jókòó tẹ́ ẹ máa ń kọ́wọ́ bọ̀ mí lẹ́nu? Ẹ má jẹ́ ń sọ̀rọ̀. Tẹ́bà lẹ́bàá aláyọ̀yọ̀, ẹ ṣe kí ni? Ẹ lọ bójú yín sínú ilé níbì kan. Time yín ti ẹ get ẹ ní time yín ó ti lọ, ó ti lọ.
Ó ti lọ, ó ti time yín ti lọ. Bẹ́ẹ̀ ni, tòótọ́ ni, ká má parọ́, a lè parọ́ ní ẹ̀kọ́ fẹ́ gbòòtọ́, time yín ó ti lọ. Bẹ́ẹ̀ ni, àwọn Mariam ló wà lójú ọpọ́n. Ṣé ẹ rí Ayaba Ashley, bí wọ́n ṣe máa ń pa Ayaba Ashley? Ayaba Ashley sì ìyàwó bàbá látọdún tó ti pẹ́. Àwa táwọn láàmú ẹ gbogbo ètò fẹ́ ṣe ní October 14 yẹn, torí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣùkúṣùkú ẹnu káàkiri, tẹ́ ń ṣùkúṣùkú ẹnu káàkiri, òun náà yẹn ṣe yẹ pé ṣé ẹ ti rí o, ẹ má ṣùkúṣùkú ẹnu mọ́ o, ó ti confirm, it is official o, ó ti official lọ́jọ́ tó ti pẹ́, ó ti official lọ́jọ́ tó ti pẹ́. Nǹkan tó wà láàrin bàbá àti Ashley kò ń ṣe nǹkan kékeré, confirm ní apá àti òsì. Ọjọ́ tó ti pẹ́ òun ló ti ṣe kẹ́nẹ̀, ló ti official lọ́jọ́ tó ti pẹ́. Àwọn tó mọ̀ na people wey know wey know. But nítorí ẹ̀yin tẹ́ ń tẹnu bọ̀lẹ̀ kiri, òun náà ṣe fẹ́ ṣèyẹ fún yín. But àwa tá a mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ìyàwó bàbá ni, tómi ò ní stress léyìn lórí rárá rárá. Káàbọ̀ sí palace ọkọ rẹ̀, Dr. Elizabeth Ọpẹ́olúwa Ògúnwùsì. Káàbọ̀ sí palace bàbá ẹ̀físì queen wa nìyẹn. Abẹ́rẹ́ ẹ̀físì queen wa nìyẹn. Bẹ́ẹ̀ ni, Olórí Mariam, Olórí Mariam, Olórí Mariam is receiving all her wives. Bẹ́ẹ̀ ni, receiving all these new wives, she's receiving them pẹ̀lú tọ́yà tọ́yàyà tọ́yàyà tẹ̀rín ni tuni dídùn. She understood the assignment. Olórí ọba gangan nìyẹn. Bàbá tiwa, Ọọ̀ni tí wọ́n ń ṣe oníyàwó kan, kò sọ Ọọ̀ni tó jẹrí tó fẹ́ yàwó kan. Ọọ̀ni tiwa kò ń ṣe oníyàwó kan, èèwọ̀ ni. Ọọ̀ni tí wọ́n ń ṣe oníyàwó. The earlier you know, the earlier you accept that before you get to that palace, the earlier the better for you. Yorùbá tó sọ wípé iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe, o rò pé náà ṣeré ṣeré. Iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe. Bàbá tí wo ò tí fẹ́ kọ̀ọ̀kan. Ẹ ẹ̀ mọye ìyàwó tí Ọọ̀ni àná ní ni. Ẹ ẹ̀ mọye ìyàwó tán ni. Bá a ti wá máa fẹ́ márùn. Ìwọ tó bá sọ pé bóyá kinní kan ni pé ojú olóńjọra ẹ lójú, ó jọra ẹ lójú palace Ọọ̀ni. Olórí kan ló ń jọra ẹ lójú palace Ọọ̀ni. Ó ti tanra ọjọ́ tó ti pẹ́. Obìnrin kankan lè máa jọra ẹ lójú wájú bá mi o. Kò à Ọọ̀ni rìṣà. Ẹ mọ̀ kan tó ń pè lọ́ọ̀ni rìṣà ni. Ọọ̀ni rìṣà mà ní. Ọ̀lẹ́ wà lówó. Adéyẹ yìí gan sef gan ló ń pè ní ọ̀lẹ́ wà lówó. Ọ̀lẹ́ wà lówó. Tó o bá sọ wípé kinní kan, ẹgbẹgbẹ̀rún 1,000 obìnrin wọ́n wà ńlẹ̀ pé digbí àwọn wà ńlẹ̀. Tó o bá lọ sọ wípé ìwọ kan, irú ẹ, irú Ọlọ́run nìkan ni kò sí. Yí pé irú ẹ ò sí yẹn, pé ìwọ olóńjọra ẹ lójú pé irú ẹ nìkan kò sí. Ẹ nobody but you. Kí ló ń jẹ́ nobody but you? It is only the Almighty that nobody but him. Ipe irú ẹ ò sí yẹn, olóńjọra ẹ lójú pé kinní kan kinní kan. You are replaceable. Somebody better than you 1,000 times will replace you. Lójú ẹ̀mí ẹ̀ dẹ̀ ni somebody better than you, tó jẹ́ pé gbogbo nǹkan ló fi better jù ẹ lọ, òun ló fi jù ẹ lọ, ló máa replace ẹ. Olóńjọra ẹ lójú níbo ló tún ló ń jọra ẹ lójú? Ìgbà táwọn òbí wa ń sọ fún wa wípé kéèyàn mú kó o mórí lọ lé ọkọ, ẹwà kan ló mú lọ lé ọkọ, no be by fine ló mú lọ lé ọkọ. Wàá mórí lọ ilé ọkọ, ilé ẹ̀kọ́. Ó rò pé nǹkan kékeré ni ilé ọkọ, ilé ẹ̀kọ́. Ah. No marriage is perfect. Kò sí marriage tí ò ní kọ̀lọ̀kọ̀lọ̀ tí ẹ nú. For you to now think a marriage in the palace will be a perfect of roses, well, you are, I don't know what to do, but it is just sad that anyway, I don't want to talk too much. I don't want to talk too much. Let's welcome the Olórí, ìyẹn Ọpẹ́ Olúwa Ògúnwùsì, to the palace. Ìwọ Tóbi Phillips ń tiẹ̀, mò ń bọ̀, mi ò tí dé. I'm coming. I'm coming back. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yet you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you you need to book for a consultation.